A kí wa káàbọ̀ sí ètò Orísun ojoojúmọ́ ti ìjọ Anglican ti Diocese Ọ̀ṣun. Òní tí í ṣe ọjọ́ Ẹtì, ọjọ́ 28 nínú oṣù kẹrin ọdún 2023. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa Ọlọ́run wa, bá wa pàdé lówùúrọ̀ yìí lẹ́ẹ̀kan sí i. Bá a ṣe ń jíròrò nínú ọ̀rọ̀ rẹ, kó o sì fi òye ọ̀rọ̀ náà yé wa. Jẹ́ kó ṣe ara wa ní àǹfààní, kí ẹ̀mí wa kó fà sí àti ṣe ìfẹ́ rẹ àti ran ọmọnìkejì náà lọ́wọ́. Èyí la bẹ̀bẹ̀ tá a sì tọrọ fún ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
À ń sọ̀rọ̀ lórí ìbáṣepọ̀ tìbú tòró. A sì ń kà láti inú ìwé Episteli Paulu sí àwọn ará Éfésù orí 4, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 26.
Ẹ bínú, ẹ má ṣe ṣẹ̀, ẹ má ṣe jẹ́ kí òòrùn wọ̀ bá ìbínú yín. Bẹ́ẹ̀ ni kí ẹ má ṣe fi ààyè fún èṣù. Kí ẹni tí ń jalè má ṣe jalè mọ́, ṣùgbọ́n kí ó kú máa ṣe làálàá, kí ó sì máa fi ọwọ́ rẹ̀ ṣiṣẹ́ ohun tí ó dára, kí òun kí ó lè ní láti pín fún ẹni tí ó ṣe aláìní. Ẹ má ṣe jẹ́ kí ọ̀rọ̀ ìdíbàjẹ́ kan ti ẹnu yín jáde, ṣùgbọ́n irú èyí tí ó dára fún ẹ̀kọ́, kí ó lè máa fi oore ọ̀fẹ́ fún àwọn tí ń gbọ́. Ẹ má sì ṣe mú ẹ̀mí Mímọ́ Ọlọ́run bínú, ẹni tí a fi ṣe èdìdí yín dé ọjọ́ ìdáǹdè. Gbogbo ìwà kíkorò àti ìbínú àti ìrunú àti ariwo àti ọ̀rọ̀ búburú ni kí a mú kúrò lọ́dọ̀ yín pẹ̀lú gbogbo àrùn ọkàn. Ẹ máa ṣoore fún ọmọnìkejì yín, ẹ ní ìyọ́nú, ẹ máa dáríjì ara yín gẹ́gẹ́ bí Ọlọ́run nínú Kristi ti ń dáríjì yín. Nítorí náà, ẹ máa ṣe àfarawé Ọlọ́run bí àwọn ọmọ ọ̀wọ́n. Ẹ máa rìn nínú ìfẹ́ gẹ́gẹ́ bí Kristi pẹ̀lú ti fẹ́ wa, tí ó sì fi ara rẹ̀ fún wa ní ọrẹ àti ẹbọ fún Ọlọ́run fún òórùn dídùn. Ṣùgbọ́n àgbèrè àti gbogbo ìwà èérí tàbí ojúkòkòrò kí a má tilẹ̀ dárúkọ rẹ̀ láàrin yín mọ́, bí ó ti yẹ àwọn ènìyàn mímọ́. Ìbáà ṣe ìwà ọ̀bùn àti ìsọ̀rọ̀ wèrè tàbí ẹ̀fẹ̀, àwọn ohun tí kò tọ́, ṣùgbọ́n ẹ kúkú máa dúpẹ́, torí ẹ̀yin mọ èyí dájú pé kò sí panṣágà tàbí aláìmọ́ ènìyàn tàbí olójúkòkòrò tí í ṣe olùbọ̀rìṣà tí yóò ní ìní kan ní ìjọba Kristi àti ti Ọlọ́run. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ará nínú Olúwa, oríṣi ìbáṣepọ̀ méjì ló wà. Alákọ̀ọ́kọ́, ìbáṣepọ̀ olóòró. Ẹlẹ́ẹ̀kejì, ìbáṣepọ̀ ti ìbú. Kí ló kan tá à ń sọ nípa ìbáṣepọ̀ olóòró? Ní ìbáṣepọ̀ àwa àti Ọlọ́run. Ìbáṣepọ̀ ti ìbú ní ìbáṣepọ̀ èmi àti ọmọnìkejì mi. Gẹ́gẹ́ bí a ṣe kà lówùúrọ̀ yìí, Kìrìsìtẹ́nì ní láti ní ìbáṣepọ̀ olóòró tí ó dúró pẹ̀lú Ọlọ́run. Ìbáṣepọ̀ tó dúró re pẹ̀lú Ọlọ́run àti ìbáṣepọ̀ oníbùú tí ó dára pẹ̀lú àwọn ènìyàn mìíràn. Ní ti olóòró, Kìrìsìtẹ́nì kò gbọdọ̀ mú ẹ̀mí mímọ́ bínú, nítorí òun ni a fi ṣe ìdìdí wọn fún ọjọ́ ìràpadà. Wọ́n ní láti máa ṣe àfarawé Ọlọ́run bí ọmọ rẹ̀ ọ̀wọ́n, kí wọ́n máa rìn nínú ìfẹ́ bí Kristi ti fẹ́ wọn, kí wọ́n sì ní òye ìfẹ́ Ọlọ́run. Ní ìbáṣepọ̀ oníbùú, Kìrìsìtẹ́nì gbọ́dọ̀ yẹra kúrò nínú ìkorò, ìrúnú, ìwà àìmọ́, ìbọ̀rìṣà, ojúkòkòrò, ọ̀rọ̀ ẹ̀fẹ̀, ìmutípara, ìbínú, odì yíyàn, olè jíjà. Wọ́n gbọ́dọ̀ jẹ́ onínúure, oníwà tútù, ẹni tí ó ń dáríjini, tí ó sì ń rìn bí ọmọ ìmọ́lẹ̀, tí ó ń tú àṣírí iṣẹ́ òkùnkùn, tí ó sì ń rìn bí ọlọ́gbọ́n tí ó ń ra ìgbà padà. Ará nínú Olúwa, ìtumọ̀ ìbáṣepọ̀ olóòró àti oní ìbú èyí tí Paulu Àpọ́stélì tó fi ń gba àwọn ará Éfésù níyànjú nìyí. Kí ni ìbáṣepọ̀ rẹ pẹ̀lú Ọlọ́run ti rí? Kí ni ìbáṣepọ̀ rẹ pẹ̀lú aládùúgbò rẹ? Báwo ló ṣe rí? Ǹjẹ́ o ti fi ìbáṣepọ̀ rẹ, o ti fi dá ọ̀nà ọmọnìkejì rú? Ǹjẹ́ o ti fi lé ọmọnìkejì sẹ́yìn kúrò nínú àti ní ìbáṣepọ̀ tó gúnmọ́rán pẹ̀lú Ọlọ́run?
Àlùfáà, kí ni àwọn ìwà tí ènìyàn lè wù tí ó fi mú kí ìbáṣepọ̀ rẹ̀ láàrin Ọlọ́run kó má gúnrégé tàbí ìbáṣepọ̀ rẹ̀ láàrin ọmọnìkejì kó má dára?
Ṣe rí ìbáṣepọ̀ ẹlòmíràn pẹ̀lú Ọlọ́run, ìdí tó lè má fi dára ni pé ìbáṣepọ̀ ẹlòmíì pẹ̀lú Ọlọ́run ó jẹ́ ìbáṣepọ̀ ìgbà ìrọ̀rùn. Ìgbà tára bá dẹ ẹlòmíì ló ń sin Ọlọ́run. Ìgbà tára ò bá dẹ̀ á ní mi ò, inú mi ò dùn, mi ò lọ. Nígbàkúùgbà ìbáṣepọ̀ àwa àtọlọ́run ó gbúdọ̀ Gíríkì, ó gbúdọ̀ múnádóko, Ó gbúdọ̀ jẹun tán kó sì gbàwó bọ̀ ní ìbáṣepọ̀ àwa àtọlọ́run.
Ó gbọ́dọ̀ dúró re.
Ṣe wá ìbáṣepọ̀ ẹlòmíì, pàápàá wa tá a kóra ní Kìrìsìtẹ́nì lóde òní, ìbáṣepọ̀ ajá ilé èkú lẹlòmíì ní pẹ̀lú ara wọn.
Tàmí dànù.
Ẹlòmíì ìkanra ní, ẹ káàárọ̀ o, ìkanra ní, ẹ káàsán o, nǹkan rọ́lù ọ, ẹ káalẹ́ o, mo bẹ̀ ọ́n kíkí. Ó yẹ ká gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, a gbọ́dọ̀ ní ìbáṣepọ̀ tí ó mú kí ìfẹ́ ó wà. Yóò yà ọ́ lẹ́nu pé ẹlòmíì nílé ìjọsìn fún bí ọdún 5 lòun àtẹnẹ ti jọ ń jókòó papọ̀ sórí àga, kò morúkọ ẹ̀.
Kò tiẹ̀ mọ́lé rẹ̀.
Kò kiri, kò ṣèbẹ̀wò sí rí. Ẹ̀yin èèyàn Ọlọ́run, a gbọ́dọ̀ ní ìbáṣepọ̀ tó dára, ìbáṣepọ̀ tó dúró re pẹ̀lú ara wa. Nípa báyìí la ó lè gbé ẹrù ara wa. Nípa báyìí la ó lè jẹ́ ọ̀rẹ́ ọmọ ìyá kan náà nínú Kristi Jésù. So àwọn tá a lè ṣe bá a bá ń kanra, bá a nífẹ̀ẹ́, bá a wà ní àlàáfíà, ìbáṣepọ̀ wa ò lè gún régé pẹ̀lú ara wa.
Ẹ ṣé, òun lẹ ti gbọ́ yẹn, ará. Ǹjẹ́ ìbáṣepọ̀ rẹ pẹ̀lú Ọlọ́run ṣó dára? Tí ò bá dára, ṣetán láti yẹra rẹ wò kó o sì ṣàtúnṣe. Ìbáṣepọ̀ pẹ̀lú àwọn tí ò ń fojú rí ká tiẹ̀ lóòrọ̀ Ọlọ́run, báwo ló ṣe rí? Ṣé wọ́n lè sọ wípé nítòótọ́ Kìrìsìtẹ́nì ni ọ́?
Ọmọ Ọlọ́run tòótọ́ ni ọ́.
Àbí òun bá wọn kúnjọ?
Àwọn aláwòṣe Júù.
Mo fẹ́ rọ̀ wá, ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run àti àwọn ará wa ó máa ń mú èrè àti ìbùkún wá. Èyí tó bá dára là ń sọ. Bó ṣe ń jáde lọ lówùúrọ̀ yìí, yẹra rẹ wò. Ǹjẹ́ a lè pè mí ní Kìrìsìtẹ́nì ní tòótọ́? Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa Ọlọ́run wa, a máa ń bẹ̀ yín kí ẹ ràn wá lọ́wọ́ láti ṣàtúnṣe níbi tí ìbáṣepọ̀ wa pẹ̀lú yín tí ò ti dára tó, tàbí ìbáṣepọ̀ wa pẹ̀lú arákùnrin àbárábìnrin wa. Olúwa, a fẹ́ ṣe àtúnṣe, ẹ fi oore ọ̀fẹ́ fún wa láti ṣe àtúnṣe.
Àmín Jésù.
Kí ìbáṣepọ̀ wa kó lè mú ìtẹ̀síwájú àti ìbùkún tó lérè wá sí orí ayé wa.
Àmín.
Èyí la bẹ̀bẹ̀ fún, tá a sì tọrọ fún ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Lẹ́ẹ̀kan sí àsọtẹ́lẹ̀ sínú ayé wa bá a ṣe ń jáde lọ lówùúrọ̀ yìí, lórúkọ Jésù, àní wọnú ibi lọ.
Àmín.
Kòtò ìbànújẹ́ tí àwọn ẹni bí ti gbẹ́ sílẹ̀ ò ní jìn sínú rẹ̀.
Àmín.
Ọmọ rẹ ò ní jìn sínú ọ̀fìn aráyé.
Àmín.
Mo gbà ládùúrà fún ọ, Ọlọ́run tó ń ṣíji boni á fi ojú rere ṣíji bò ọ́.
Àmín.
Wàá ráàánú gbà.
Àmín.
Á sì dára fún ẹ.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àlàáfíà fún wa.